Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣọkọ Èkó. Mo kàn ń béèyàn kan sọ̀rọ̀ ní wá ṣáà sọ̀rọ̀ dé ibi pé kí èèyàn lọ sí White Garment Church, pé kó máa jíṣẹ́ fún yàn. Mo wá sọ pé mi ò like pé kó máa jíṣẹ́ fún mi. Mi ò mind pé kí n lọ o, because I enjoy the service and everything. Mo mind kó gbàdúrà fún mi, but mi like kó jíṣẹ́ fún mi. Ó dẹ̀ ní why. Mo ní reason being pé ìgbà míì tó bá jíṣẹ́ fún yàn, yín ò kí ń lè ṣe nǹkan tó yẹ kí yàn ṣe. And to me personally, mo mọ̀ pé I have a pure heart. Mi ì robi sí yàn. Ẹni tó bá dẹ̀ ń ro ibi sí mi, Ọlọ́run á turn ẹ̀ sí blessing for me, because I've seen a lot of iṣẹ́ mi tó máa jẹ́ fún yàn tó yẹ kó máa restrict movement yàn. Ìgbà míì ó máa kẹ̀yìn ìyá sọ́mọ, ọmọ sí ìyá, bàbá sọ́mọ, ọmọ sí bàbá, ẹ̀gbọ́n sábúrò, àbúrò sí ẹ̀gbọ́n, ọ̀rẹ́ sọ̀rẹ́. So I don't believe pé kó jíṣẹ́ fún mi. Sometimes I have two people tí ó yẹ pé tó bá sọ nǹkan fún mi, I will take it to heart, but I've seen a lot of fake prophecies tó yẹ kó máa jíṣẹ́ fẹ́ lómi tó yẹ pé irọ́ lẹ máa bá níbẹ̀. For example, ìkan tí mo wò tán ní ìyá ẹ̀ ló ń ṣe, ó mú ìyá ẹ̀, ó lọ só mọ́ ilé kan, kò fún ìyá yẹn ní oúnjẹ for 3 days. Àbúrò ẹ̀ wá trace ẹ̀ńjọ́ kan tó ń lọ sọ́dọ̀ ìyá yẹn, torí kò sọ ibi tó so ìyá yẹn mọ́. Wọ́n wá rí i pé inú uncompleted building ló gbé ìyá yẹn sí. Ó ti nà ìyá yẹn pé kó máa jẹ́wọ́ pé òun ló ń ṣe òun, pé òun rọ́wọ́ mú tẹ́lẹ̀, nísìnyí òun ò lówó mọ́. Ìyá yẹn wá lóun kọ́ lòun ṣe é, báwo ló ń ṣe máa ṣe é? So wọ́n ṣáà rescue obìnrin yẹn, wọ́n wá mú lọ sọ́dọ̀ ẹni tó jíṣẹ́ fún un. Ìgbà tí wọ́n wá débẹ̀, wọ́n wá béèrè lọ́wọ́ máa yẹn pé why tó fi sọ fún ọmọkùnrin pé ìyá ẹ̀ ló ń ṣe. Ó wá lóun ò sọ pé ìyá ẹ̀ ló ń ṣe, pé obìnrin tó súnmọ́ yẹn wá ní pé obìnrin wo ló súnmọ́ òun? Ìyá òun náà ló súnmọ́ òun jù àbí àbúrò òun bó tó sọ fóun pé ìyá òun ló ṣe òun? So ìgbà tó ṣáà pariwo ọmọ ló wá jẹ́wọ́. Ó ní òun kàn sọ yẹn fún wọn ni, pé ebi ló sún òun dé pé kò máa jíṣẹ́. Àwọn míì sì máa ń jíṣẹ́ o, kì í ṣe pé mò ń rub anybody in pé wọ́n ń jíṣẹ́ o, but a lot of fake prophecies ti wà ń sìn tó yẹ pé àwọn prophet míì, wọn Ọlọ́run ò pè wọ́n, iṣẹ́ ara wọn ló ń jẹ, ebi ló lé wọn débẹ̀. So that's why I told ẹni tí mo bá sọ̀rọ̀ pé mi ì fẹ́ kó jíṣẹ́ fún mi. Tí n bá sì yàn lọ sí White Garment Church, kó gbàdúrà fún mi, that's enough, because mi ì fẹ́ kí ẹ sọ fún mi sí pé tó bá ti di 2 kí n má kúrò níbi tí mo wà. Ó lè jẹ́ 2 ni mo fẹ́ lọ gbá àwọn ọmọ mi ní school, ó lè jẹ́ 2 ni mo fẹ́ wọ ibi iṣẹ́. So I don't want restriction on my life. Then mo wora mi, ó yẹ kí gbogbo wa máa wora wa. Who are we? Because ẹlòmíì, they are so gullible, they are brainwashed to religion. Religion pẹ̀lú nǹkan tó ń ba àwa Naija jẹ́, but we need to check ourselves too. Who are we? Ṣé mo ń pọmọ lọ́mọ lẹ́kún? Ṣé mo ní àbòsí pẹ̀lú yàn? Ṣé mo ń purọ́ fún yàn? And if the answer to me is no, am I sneaky doing things? Because some people, they go to church, but they are ritualists. They go to church, they are promiscuous. They go to church, they are bloody liars. They go to church, they are not honest with anybody, even they are not honest with themselves. So ó yẹ ká search ara wa pé who are we? Ká má jẹ́ pé iṣẹ́ iṣẹ́ lọ́wọ́ máa jẹ́ fún wa, because ẹlòmíì, ó yẹ kó jẹ́ṣẹ́ fún ni pé èèyàn burúkú ni, ó yẹ kó jẹ́ṣẹ́ fún ni pé aláyébàjẹ́ èèyàn ni, ó yẹ kó jẹ́ṣẹ́ fún ni pé òpùrọ́ ni, ìkà ènìyàn ni, kẹ́ni má ní ni, alábòsí èèyàn nìyẹn ni onítọ̀. Ó yẹ kó máa jíṣẹ́ yẹn fún yàn. Bóyá tó bá ń jíṣẹ́ yẹn fún yàn náà, èèyàn máa wò pé, "Okay, let me work on myself," because sometimes we focus on people, that people are after us. Who are we after? Ta làwa náà ń ṣe? Ta la fẹ́nu ara wa bá tiẹ̀ jẹ́? Ta ni wọ́n fẹ́ gbéṣẹ́ fún? Ta dínà oore? Ta ni wọ́n fẹ́ ṣe oore fún? Ta ni ẹ má máa ṣe oore fún? Ta ló bá ràn lọ́wọ́ wá sọ́dọ̀ wa? Ta ní à lè ṣe fún adé lè ṣèrànlọ́wọ́ yẹn fún bọ́ adé sáìpá ní ṣe fún? Ta ni adárúgúdù sílẹ̀ ní àárín ẹni méjì? Ó yẹ ká máa béèrè ọ̀rọ̀ lọ́rọ̀ ara wa ká tó wà focus on pé ẹ iṣẹ́, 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 iṣẹ́. Some people, they will go to white. Mo ti lọ sí church rí ní London. Lady yẹn jókòó sí mi lẹ́gbẹ̀ẹ́, ó mú candle dání, inú dẹ̀ ń bí. Mo wá wò pé why is she mad? Why is she angry? Ẹ wọn ò pò ń kọ́ jíṣẹ́ fún òun. Why do you have to jíṣẹ́ fún ẹ láti mọ nǹkan tó yẹ kó ṣe? Why? Because if you are not guilty of something, ò ní máa bínú pé wọn ò jíṣẹ́ fún ẹ. Èèyàn alára bíi tẹ ló ń jíṣẹ́ fún ẹ. It's high time we start working on ourselves.
And be truthful to ourselves, because ẹlòmíín sìn, wọ́n máa jíṣẹ́ fún pé kó má lọ sí ibì kan, ibi iṣẹ́, ó máa late débẹ̀, wọ́n á fàyè á ní èèyàn kan ló ń ṣe àwọn. Kò sẹ́ni tó ń ṣe anybody. Níta fi ń ṣe ara wa ló pọ̀ jù. Dẹ́ tó bá dẹ̀ ń ṣe wá, ká ní kọ́lọ́run turn ẹ̀ sí blessing fún wa or back to sender. That's why I told the lady, ó ní tòótọ́, ó lé orí reason. Yeah, mi ní lọ sí church sí kéèyàn kan máa jíṣẹ́ fún pé ìyá mi ló ń ṣe mí, ìyá mi tó bí mi sílé ayé yìí tí mo ti dàgbà tó yìí, kí wọ́n máa sọ fún mi pé òun ló ń ṣe mí or bàbá mi ló ń ṣe mí, even though mi ní bàbá mọ́. Ó kì í yẹra. Ìwà èèyàn ní máa wò kí tó yẹra fún yàn, not their words anymore. But ẹ má yẹ kí èèyàn kan pòkò ìbànújẹ́ fún wa. If you are still somebody tó jẹ́ pé ó ń láti jíṣẹ́ fún ẹni kó tó lè focus, check yourself out. Check yourself out pé irú èèyàn wo ló jẹ́. Who am I? Who are you kidding? Who are you fooling? Kó tó máa dúró pé kó máa jíṣẹ́ fún ẹ kó tó lè function. And some people, they rub all those prophecies on their kids now. Ẹ máa purọ́ tanra yín jẹ́. Ọlọ́run ò fàbòsí, Ọlọ́run ò sí nínú àbòsí. Òótọ́ ọ̀rọ̀ lọ́lọ́run fẹ́, ká sọ òótọ́ ọ̀rọ̀ fúnra wa. Me sọ, I'm not putting anybody down, but a lot of iṣẹ́, ó yẹ kí èèyàn fi ọpọlọ yàn gan ṣọyàn wò pé, is this reality? Is it the truth? Ká tó máa ṣiṣẹ́ tí Ọlọ́run ò fẹ́. Then who are we? A lè má ṣe kà ká máa ní kọ́lọ́run bless wa, kò jọ rárá. Ọlọ́run ò ní mú gbogbo wa o, àdẹ̀ní bọ́ ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out, ire o.